Bí wọn ò bá lè sọ̀rọ̀ ń bí, wọ́n ní kí n jọ ẹnìkan láti fàájì ní gudugudu méje yàyà mẹ́fà tó bá lè fara ẹ̀ sílẹ̀ nísìn lórúkọ ọ̀gá kí wọ́n máa bọ̀ láàrin ìṣẹ́jú 2 kí wọ́n wá sọ nípa Dele Gold. Madam Abímbọ́lá Òtúnsànyà, káàbọ̀.
Praise the Lord. Dele Gold was not just an artist to Daar Communications PLC. He was a friend, a brother to the house. All through the period he was with us, there was no time we called on him. He was always present at all of our events, and sometimes release his equipment. He was a generous to a fault. And on a personal note, Dele Gold was my brother. We don't see often, maybe like 3 or 4 times in the 10 years I knew him, but we're always communicating on phone. And this time, 2017, I had a surgery and I needed to travel to Ibadan. Gave me a car that took me down to my with no cost. A mom said it was down, and we're joking, and I heard a noise in the back, and I said, "Kí ló ń ṣẹlẹ̀?" He said, "Mò ń mẹ̀kọ," and our marriage table said, and then on the morning of September 9, at about 2 minutes to 9, he came to my mind and I sent a message on WhatsApp. "DG, how are you? I hope you are fully recovered now." And I prayed. Ojú àti ọwọ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀, not knowing that my brother was on his way home. Tẹ́ bá sọ pé ó dùn ọlọ́yin, mo fi gbogbo ọlá, àní mo fi gbogbo ìyìn, gbogbo ògo jẹ́ tọ́lọ́run ọba. Tẹ́ bá tún sọ pé ó kù díẹ̀ kó tó, àdúrà mi sọ́lọ́run bá mi gbẹ̀rù mi dórí o. Dele Gold, you were loved and you will continue to be loved. That is one of his songs that touches me. May your soul rest in peace. On behalf of the Daar Communications family, the Faaji 106 FM staff and presenters, on behalf of our MD, Dr. Ambrose Olutayo Somide, I say, may the soul of our departed brother, Dele Agbeyo Gold, rest in peace. Thank you.
Thank you so much. A máa fi gègé sí àti.